Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Èèyàn kan ló pè mí, ó ti pẹ́ tí mo ti gbúròó onítọ̀hún yẹn gbẹ̀yìn. Ó wá ń béèrè èèyàn kan lọ́wọ́ mi. I used to be close to that person. Mo wá ní we are no more close together anymore. Ó wá ní kí ló dé? Mo ní nothing much. Mo ní but the only thing tí mo kàn mọ̀ nísìn ni pé in friendship it's supposed to be two-way street, not one-sided. And when you have somebody that you call a friend, not pé tí ọ̀kan fẹnu sọ, because there's a lot of people in our life that we call our friends, but they are not really our friends, they are just acquaintances. But when you call your somebody your good friend, it's supposed to be two-way. Ẹ value ara yín, ẹ respect ara yín. And there's a limit to human endurance nígbà míì náà. Bí ẹlòmíì, wọ́n máa mú ẹ ṣeré, wọ́n máa rò pé torí pé o fẹ́ràn wọn, even though wọn ò fẹ́ràn ẹ bó ṣe fẹ́ràn wọn. They put more people above you, tó yẹ pé àwọn yẹn kò tiẹ̀ ní kankan tó ń ṣe fún wọn, but they still value those people more than you. Mo ní at this age, it's just time to go. I can do good by myself, because láyé tá a wà yìí, if you call somebody a friend, it's supposed to be mutual. Ẹ ní láti ní mutual respect for each other, ẹ ní láti respect each other, ẹ ní láti value each other. And a lot of times when you call it quit with a friend, wọ́n máa rò pé bóyá nǹkan kan. No, àwọn nǹkan kan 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 wọ́n ti wà, wọ́n ti accumulate, tó máa fi wá decide pé I don't want to be in this relationship anymore. Ó ń ṣẹlẹ̀ náà tí wọ́n bá marry, ìyàwó ó lè máa gba ìgbàkúgbà fọ́kọ ẹ̀, bóyá torí ó depend lé lórí or torí àwọn ọmọ. But tó bá yá, á lóun ò ṣe mọ́. Bóyá máa wá wonder pé, ah, nǹkan kékeré lòun dẹ̀ ṣe fún tó fi sọ pé òun ò ṣe mọ́. No, it's accumulation of abuse tó fi lóun ò ṣe mọ́. Nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. Mo wá sọ fún onítọ̀hún, mo ní I'm not going to go in details of anything that transpired between us, but the only thing ni pé mo kàn realize pé I can't be jumping a river for somebody that can't jump a puddle for me, because I can't be with somebody tó yẹ pé kò value me, kò respect me. I can't anymore. I've done it in the past. Tó yẹ pé even àwọn míì tó ń pè mí lẹ́yìn yẹn, ta ní fallout, ìwọ ló gbà á, ìwọ ló ṣe kinní kan. Mo ní I accept, but mi ní gbàgbàkúgbà mọ́. I'm not going to sell myself short torí pé mo fẹ́ báyọ̀ ṣeré. I don't care, even marriages, I'm not going to do that. I want somebody that will value me and I will value them. Kì í ṣe àwọn tó yẹ pé they will keep on disrespecting me, and because onítọ̀hún ò sọ̀rọ̀, they think it's the norm that, oh, let me just disrespect her or him, kò síbi tó ń lọ, kò sí nǹkan tó lè ṣe. Àwọn olóyìnbó ti sọ, there's a limit to human endurance. So if somebody, you have a friend or a boyfriend or girlfriend or your wife or your husband, treat them well, because àwọn kan máa ń sọ pé irú èèyàn wà, irú Ọlọ́run ni kò sí. Yes, tòótọ́ ni, but sometimes God will just send that person to you one time. Tó bá mo ṣeré, wà wá pàdánù ẹ̀ and o ò lè ríru wọn mọ́. Yẹ ká ṣera wa dáadáa, yẹ ká value ara wa, ká respect ara wa, ká má fẹnu bà tara wa jẹ́. And because you have a fallout, tẹ bá ní nǹkan tẹ fi síra yín lọ́wọ́, ẹ má tú síta.
Don't gang people up láti hate onítọ̀hún yẹn. Kó máa purọ́ fún wọn nǹkan tó ṣẹlẹ̀, kó máa purọ́ fún wọn kó lè hate onítọ̀hún yẹn. And people that does that, they don't have mind of their own. They are just childish, because tẹ́ni méjì bá ń jà, kò sí nǹkan tó kàn yín bẹ́ẹ̀. Tẹ́ bá lè parí, ẹ má dà sí, ẹ má dà kún. Nǹkan tí mo sọ fún onítọ̀hún, ó dẹ̀ lóun appreciate nǹkan tí mo sọ fún un. Mo ní I don't hate anybody. Even some people that I don't talk to, family members that I don't talk to, I pray for them, I remember them. I miss them, but I don't want them back in my life. I'm okay by myself because we are getting older and older every day. Stamina tí mo ní nígbà yẹn láti tolerate BS from people, I don't have that stamina anymore. I want to focus on myself. I want to focus on my husband, my children, and people that loves me genuinely through their action, not people that do like this, they sitting on the fence. Wọ́n ga tán, wọn ò mọ nǹkan tó fẹ́. I'm not going to deal with that kind of person. And if I'm that kind of person to you too, you have the right to say enough is enough. But mo sọ fún onítọ̀hún yẹn ni àbọ̀ ẹ jẹ́ ká ṣera wa dáadáa, because táwọn èèyàn bá tiẹ̀ ń sọ fún ẹ pé ẹ bá jà jọ, má pé jọ, má sọ̀rọ̀ sí jọ, when you are by yourself, tó bá lè ronú, wàá wò pé ṣé onítọ̀hún yẹn ṣó deserve bí ṣe ṣe fún un. I sit by myself sometimes and I sit and think the pro and cons of people in my life. If you are overdrawing from account me, taking it, and me if you are overdrawn, I have to let you go. Or if you bring it toxic to my life, or if I think about you, I'm not happy the way you treating me, I will let you go. Because we have to have mutual respect for each other. Treat me right, I will treat you better. Not that I'm a data, vice versa. Gba ẹlòmíà treat ẹ right níta, á treat ẹ shabbily nínú ilé. Ẹlòmíà dẹ̀ treat ẹ shabbily nínú ilé, á treat ẹ right níta. But you have to do everything like what you do publicly, do it privately with me. Má kóyán mi kéré torí mi kóyán ẹ kéré. I valued you, I love you, I respect you. I want same. I want same from you. And if you can't give it to me, I'm so sorry. I don't care if you are my mom or my dad or my husband or my children, I will let you know. And if you are not able to change, I will have to let you go. Because this life is only one time. One time nílé ayé yìí. Kò sẹ́ni tó ní duplicate fún. So I have enough that I'm thinking mi tí wàá lè gbé èèyàn kan tó value mi sọ́kàn mi, tí mo dẹ̀ value, tí mo ṣe dáadáa fún. Because sometimes when you are good to people, they think you are stupid. They take advantage of you. But leave them alone. Karma is there. Karma doesn't forget anybody's addresses. People called me names. People said, "Oh, she's a bad person. Oh, she's stingy. She's that." Listen, I just brush it off from my shoulder. I know who I am. Ẹlòmíì, ara ló ń ta because ó gba gbogbo rubbish yẹn lọ́wọ́ wọn mọ́. They want a doormat. They want somebody that they can step on. They want somebody they can be rude to, tó ní sọ̀rọ̀. Kò sọ́bọ̀ nídọ̀rẹ̀ mọ́. Gbogbo ti migrate wá sẹ́kọ̀ọ́. Ọmọ oko tó wà máa jẹ búrẹ́dì ni á fi iṣu ránṣẹ́ sílé. Ọlọ́run ní mú gbogbo àbọ̀. Treat everybody right. That is called integrity. Wọ́n lè jẹ́ ọmọ ọ̀dọ́ ẹ, wọ́n lè jẹ́ ọ̀rẹ́ ẹ, wọ́n lè jẹ́ tẹjọ́ ń ṣiṣẹ́, wọ́n lè jẹ́ ọkọ, aya, ọmọ, ẹbí, ọ̀rẹ́. Treat everybody right. Treat them like you wanted to be treated. God sees everything that we don't see. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. But I'm not going to lie about anybody. But I have the right to say enough is enough. Téèyàn bá ń ṣe mí bí ṣe fẹ́, I have the right to say that's it. Mo.
Wọ́n bí wa níjọ́ kan náà. Ọlọ́run ò ní mú gbogbo wa o, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.